Àjò sọ́run ò rọrùn, ẹ̀mí mímọ́ jẹ́ n mórí délé. Ìrìn àjò sọ́run ò jìn o, bàbá mi máa má jẹ́ kú sọ́nà o bí àjọ.
Ìrìn àjò sọ́run ò rọrùn.
Ó jìn, ó jìn o.
Ẹ̀mí mímọ́ jẹ́ n mórí délé.
Ẹ mọ̀ rọrùn o.
Ìrìn àjò sọ́run ò jìn.
Ayérayé dákun gbàdúrà mi o.
Bàbá mímọ́ má jẹ́ kú sọ́nà.
Má jẹ́ Ayérayé dákun gbàdúrà mi o.
Bàbá mímọ́ má jẹ́ kú sọ́nà o.
Má jẹ́.
Mọ́mì, ẹ jẹ́ kí n padà wá sọ́dọ̀ yín. Ẹ mẹ́nu bà ìgbà tẹ́ ẹ̀ ń ṣàlàyé lẹ́ẹ̀kan, ẹ mẹ́nu bà bí ẹ̀yin àti daddy ṣe pàdé. Mo wá ṣẹ̀fẹ̀ kẹ́ ẹ bá wa ṣàlàyé ẹ̀ ní kíkún báyìí. Ibo lẹ wà tẹ́ ẹ fi bá daddy pàdé, àbí daddy ló bá yín pàdé? Báwo lẹ ṣe mọ̀ wípé àwọn akọ, ṣé ẹ fi daddy ṣakọ́ ńgbà tó kọ́kọ́ wá ńgbà yẹn?
Ó ti di dídán. Obìnrin gbọ́dọ̀ fi Ọkùnrin sákọ̀.
ọkùnrin ṣakọ́.
So àwọn bó tiẹ̀ máa bó jẹ́ pé ó máa fẹ́ náà kọ́kọ́ fi sakọ náà. So èmi àti wọn pàdé ní ìlú Ẹ̀sà Òkè ní ìgbà yẹn. Ibi tá a ti pàdé náà ní ibi graduation wọn ní Ìlá Ọ̀ràngún ni a ti pàdé bọ́.
Graduation wọn?
Bẹ́ẹ̀ ni sà.
Fún ti Bible school àbí wo?
No. Ti
Ilé ìwé gíga tí wọ́n
Ti iléèwé.
Gíga tí wọ́n lọ. Torí pé ẹ̀gbọ́n tèmi náà wọ́n jọ jáde at the same time ni. So
So torí ẹ̀gbọ́n yín gan lẹ ṣe lọ.
Bẹ́ẹ̀ ni sà. So ìgbà tí a sáà jọ lọ débi ní pé àwọn gan ló gba mọ́tò tí mo tẹ̀lé ẹ̀gbọ́n mi yẹn tán sọ pé àwọn máa fún wa láàyè bí èèyàn mẹ́fà. So mo wá tẹ̀lé ẹ̀gbọ́n mi yẹn lọ. So àti ẹ̀ tí jọ but later tí a ti di graduation yẹn dé, náà wá wá sí ilé wa pé à lágbájá, àbúrò ẹ yìí, àwọn dẹ̀ like ẹ, àwọn dẹ̀ máa fẹ́ ọ. So ẹ̀gbọ́n mi yẹn wá sọ pé à ṣé ẹ lè fẹ́ ọmọ yìí báyìí? Because ṣé ẹ mọ̀ pé ìwé tẹ́ ẹ kà, àti ẹ̀ lè sọ pé ìwé mélòó lọmọ yìí kà tó fẹ́ wá fẹ́ àbúrò àwọn. But àwọn ṣáà pinnu nínú ọkàn wọn pé àwọn máa fẹ́ àbúrò yín. So bí tá a ti sáà ti jọ pàdé náà nìyẹn, tí wọ́n ti ń wá pé à àwọn máa fẹ́ lóòótọ́, àwọn ò máa ṣeré. Wọ́n ní à ẹ lè fẹ́ mi because mo ní bùkátà, because daddy wa ti ṣaláìsí. Mo ní tẹ́ bá ti fẹ́ mi, ẹ máa fẹ́ family mi, ẹ máa fẹ́ àwọn àbúrò mi, ẹ máa fẹ́ mummy mi. So tẹ́ bá ti mọ̀ pé ẹ lè ṣe yẹn, a jẹ́ wípé báyà ẹ lè fẹ́ mi nígbà yẹn. Ó jẹ́ bí ìrìn àjò à ń fẹ́ra fẹ́ra bó ṣe jẹ́ nìyẹn.
Báwo ni wọ́n ṣe wá padà wá bá yín? Torí ẹ̀gbọ́n yín ni wọ́n ń bá sọ tẹ́lẹ̀. Báwo ló ṣe wá bá yín gangan? Báwo ló ṣe?
Wọ́n wà at last náà pé ọmọ yìí, àwọn like ẹ, pé àwọn fẹ́ fẹ́.
Àbẹ́gbọ́n yín ti bá yín sọ̀rọ̀ nípa wọn tẹ́lẹ̀?
Ẹ̀gbọ́n mi gan-an
Kò fi taratara.
Ó ń sọ pé ó ń doubt pé à ṣé lágbájá ṣé á lè fẹ́ ọmọ yìí báyìí? Bò fúnra wọn fúnra wọn, wọ́n wá pé àwọn like ẹ sẹ́, àwọn fẹ́ fẹ́ ẹ. Èmi dẹ̀ fún wọn lésì pé à mo ní bùkátà o. Ṣé ẹ lè gbé bùkátà mi torí pé mo ní àbúrò and then mo dẹ̀ ní màmá.
Ok. So daddy.
Yes sir.
Kí ni ó fún yín ní ọ̀rọ̀ ẹ̀rí ìdájú yìí pé mo fẹ́ fẹ́ arábìnrin?
Bí wọ́n ti sọ yẹn bẹ́ẹ̀ ló rí.
Èmi pẹ̀lú àbígbẹ̀yìn family wọn. Màmá tí wọ́n jẹ́ àkọ́bí. Arábìnrin tí wọ́n sọ yẹn, ó jẹ́ àbígbẹ̀yìn. A jọ lọ iléèwé ni. So ìgbà tá a dẹ̀ fẹ́ ṣe graduation ní 1989, ó lóun ò lágbára tóun lè, òun ò lọ. Mo ní à má ṣe bẹ́ẹ̀. Ohun tó mú kí ọ̀rẹ́ wa wọ̀, obìnrin ni ṣùgbọ́n ọkùnrin lèmi. But tí mo bá mo ní adáwọn kankan mọ́ mi. Mo ní ẹ̀bùn kí n kó èèyàn mọ́ra. Mo ní Olúwa fún mi ní oore ọ̀fẹ́ pé kí n ṣàánú ọmọnìkejì. At whatever level ohunkóhun tí mo ní, Ọlọ́run á sáà fún mi pé kí n ṣáà ràn yàn lọ́wọ́. So tó bá ń sọ bákan pé òun ò ṣe nǹkan kan, òun ò ṣe nǹkan kan, òun ò ní lọ lé nǹkan kan, màá ní à má ṣe bẹ́ẹ̀. So mo wá ní pé tí tòdẹ́ sọ jẹ́ pé tí mo bá wá láti ìlàngbà náà, àwọn ọmọ ìlú mi tó tó bíi mẹ́rin márùn-ún, màá yálé wọn láti gba ẹrù kọ̀ọ̀kan, ẹni agbésù kan, ẹni máa gbé gàrí kan fún mi tí màá gbà, tí màá dì í mọ́ ẹrù tèmi. Mo rí ìgbà tí mo rin irú ìrìn bẹ́ẹ̀ tí mi ò rí ọkọ̀ tó jẹ́ pé orí ni mo fi ru ẹrù yẹn. So ìgbà tí a wá ṣe tán, tí mo dẹ̀ ti pinnu pé ah, nígbà mo ti dán Ọlọ́run mọ̀, mo ti mọ̀ béèyàn ṣe dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé èmi náà máa lọ graduation, mo máa lọ. So àǹtí rẹ̀ yìí, wọ́n sọ pé òun ò lọ, mo ní à má ṣe bẹ́ẹ̀. Mo ní èmi ti gba mọ́tò Ẹ̀sà Odò Community Grammar School, Toyota Coaster wọn.
Mọ́tò tí Mọ́mì ń sọ yẹn, ẹ̀yin lẹ gbà á?
Èmi mo gbà á.
Mo rò pé ẹ̀gbọ́n wọn ló gba mọ́tò ni.
It was ₦100
Lẹ fi gba mọ́tò yẹn.
Ni mo fi gba mọ́tò yẹn.
Olúwa o.
₦100 ni mo fi gba ọkọ̀ yẹn ní 1989.
Ayé mà ti dá sẹ́yìn o.
35 or 36 èèyàn ló máa jòkó sínú ẹ̀, Toyota Coaster bíi olè táwa ní challenge wa ẹni. Mo dẹ̀ ní màá fún wọn láàyè èèyàn mẹ́fà at least, tí ó dẹ̀ jẹ́ pé Ọlọ́run fún mi lọ́rọ̀ fẹ́ yìí tí mo sọ yẹn, mo dẹ̀ ṣe. Àwọn tó tiẹ̀ lọ á fẹ́ lè tó 10. Gbogbo alájọ lọ. Ìgbà yẹn mi ò ronú kan pé mo máa fẹ́. Mo kàn ṣáà rí àti gbogbo wọn tán jọ lọ, àjọ lọ náà ni, kò sí ọ̀rọ̀ fífẹ́, kò sí nǹkan kan.
Kí ló wá mú yín padà wá
Ìgbà tí mo wá ti ibi graduation yẹn dé, ẹ̀mí Olúwa kan sáà mí sí mi pé ọmọ tí ẹ jọ lọ bí graduation ní Ìlá Ọ̀ràngún yẹn, olùrànlọ́wọ́ rẹ sì ni o, aya rẹ ni. So bí mọ́mì ti sọ yẹn bẹ́ẹ̀ ló ṣe rí. Ẹ̀gbọ́n rẹ̀ sọ pé rárá, àmì ò lè fẹ́, mo kàwé púpọ̀, ọmọ yóò kàwé púpọ̀. And then ṣé màá wá sọ pé mi ò éèjì mi, ọdún 10 ló wà láàrin mi pẹ̀lú wọn, àpé no. Mo níwẹ̀ẹ́. So mọ́mì fúnra wọn náà sọ bẹ́ẹ̀ pé ah no, pé wọ́n tẹ̀ sọ pé bákan bákan pé lé wá lé ìdílé ọdẹ mọ́ ń lé, bóyá wọ́n lé lé wa, wọ́n ṣoògùn, wọ́n ṣe wọ́n. Mo ní rárá, èmi ti gbàgbọ́. Ìgbà tí àwọn fámìlì wọn wá ń wo ìwà àti ìṣe mi, tó wá tẹ̀ ń sọ pé káwọn ọmọ fẹ́ mi, mọ́mì wa sọ pé ah, àwọn rí Kristi nínú arákùnrin yìí, so Jésù nínú ẹ̀ làwọn máa fẹ́. Bí ìrìn àjò yẹn bó ṣe rí nìyẹn.
Èyí tí mo fẹ́ mọ̀ gangan nìyẹn sà, láti fi ìdí bá a ṣe lè yan aya tàbí yan ọkọ. Pé ẹ̀mí Ọlọ́run ló padà sọ fún yín, kì í ṣe pé love at first sight pé ah, ọmọ yìí dẹ̀ fine, ah, ọmọ tí mo rí yìí kò gbọ́dọ̀ lọ.
Rárá.
Ẹ̀mí Ọlọ́run lẹ sọ pé ó mí sí yín.
Olúwa tiẹ̀ tún fìdí ẹ̀ múlẹ̀ látọ̀dọ̀ arákùnrin kan tí mo ṣe lálejò, tí mo gbà lálejò. Nígbà yẹn, witness leader Ẹ̀sà Òkè ni mí. So ọmọkùnrin yẹn ìránṣẹ́ Ọlọ́run ni, mi ò rí rí, mi ò dẹ̀ mọ̀ rí. Ó lóun ń lọ sí Òkè Ìmẹ̀sí Èkìtì, àkókò lọ́nà convention ni. Bàbá wa olóògbé J.I. James Iyọlá Abíọ́lá ló wà nílùú Ẹ̀sà Òkè ńgbà náà gẹ́gẹ́ bí olùṣọ́àgùtàn ìjọ wa. So wọ́n ti lọ Èkó, arákùnrin yẹn lọ mission. Mọ́mi ní rárá, kò séèyàn kankan táwọn lè gbà tíra, bàbá ò sí nílé o. Ògúnwálé, mo ní máa, ó ní àlejò yín lélẹ́yìí o, ẹ̀lẹ́ òòṣà. Ó dẹ̀ ṣàlàyé ara ẹ̀, òun lọ Òkè Ìmẹ̀sí Èkìtì ní. Alright, kí n má fàbà yẹn gùn. Ọjọ́ yẹn Mummy wá láti ilé wọn láti wá kí mi. Ọkùnrin yẹn, mo mú lọ ilé wa pé kó lè máa tọ́jú ẹ̀, kí ó jẹun tílẹ̀ bá mọ́, kó dẹ̀ máa lọ.
Kó lè tẹ̀síwájú ìrìn àjò ẹ̀.
In the process, bókùnrin yẹn ṣe rí màmá yìí báyìí, ó ní, "Ah!" Bí wọ́n ti kí wa tán tán ti padà. Ọkùnrin yẹn ní, "Ah! Aya yín nìyẹn. No matter ohunkóhun tó wù kó dé, ẹ má fi sílẹ̀ o. Olùrànlọ́wọ́ yín nìyẹn." Ìyẹn wá tún bọ̀ mú kí n tí Olúwa, ìtọ́ni tí Olúwa ti fún mi yẹn, ó wá túbọ̀ fi ìdí rẹ̀ múlẹ̀ nínú ọkàn mi. So bí ìrìnàjò yẹn ó ṣe ń tẹ̀síwájú, ó ṣe ń tẹ̀síwájú nìyẹn.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀ sà. Ẹ ti rí báyẹn o. Àwọn kọ́kọ́ gba ìtọ́ni, wọ́n ń ṣiṣẹ́ lé lórí. Ẹni tí wọ́n ti ẹ̀ fọ̀rọ̀ lọ rárá, wọ́n kàn gba ẹni yẹn lálejò ni. Ẹ̀mí Ọlọ́run náà tún bà lé òun náà, ó fi ìdí nǹkan tí Ọlọ́run ti mí sí àwọn bàbá, ó fi ìdí ẹ̀ múlẹ̀. Báyìí la ṣe ń, àwọn ọ̀nà báyìí la ṣe ń gbà yan aya tàbí yan ọkọ. Kì í ṣe pé a kàn pàdé, ká kàn kí ẹwà ojú tàbí bí ẹni yẹn ṣe rí, bóyá ó ní shape ni, ìyẹn kọ́ o, báyẹn kọ́ o. A nílò láti gbàdúrà kí Olúwa kó tọ́ wa. Ọlọ́run á ràn wá lọ́wọ́ àwọn ọ̀dọ́. Daddy sà.
Yes, sir.
Ọdún wo ni ẹ ṣe ìgbéyàwó pẹ̀lú mọ́mì?
1990.
1990.
Ogúnjọ́ oṣù kẹsàn-án nínú ìjọ wa ní Ẹ̀rìnjiyàn ní Ẹ̀sà Òkè. 28th of September 1990.
Àbí October?
September 1990.
Ok, oṣù kẹsàn-án.
Bẹ́ẹ̀ ni, ogúnjọ́ oṣù kẹsàn-án 1990.
28th. Ok, 1990. Mọ́mì, ìgbà tí ọ̀rọ̀ dẹ̀ ti wá wọ̀ láàrin ẹ̀yin àti dádì, báwo lẹ ṣe lè yí ọkàn àwọn ẹbí yín padà tó ti sọ pé àwọn ò gbà kẹ́ fẹ́ bàbá tẹ́lẹ̀? Báwo lẹ ṣe ṣe tẹ́ fi yí ọkàn wọn padà tán fi wá gbà kẹ́ fẹ́ wọn, tí ìgbéyàwó fi wá wáyé ní 1990 yẹn?
Wọn à ní choice náà. Mo bá wọn sọ̀rọ̀ náà pé ẹni tí màá fẹ́ náà ni bàbá tó ń béèrè mi wá síbí, pé because àìmọye àwọn tí wọ́n ti ń wá, because torí pé mo rí Kristi nínú ayé wọn. Àìmọye àwọn tí mo ti bá gbé tó jẹ́ pé pẹ̀lú ìdààmú, pẹ̀lú ìjà ni. Tó jẹ́ pé ẹ̀gbọ́n mi kan wà, kì í family bàbá ni o, tó bá lu ìyàwó ẹ̀ báyìí, ó máa wọ, mo wá. Àtìgbà yẹn náà ni mo ti pinnu lọ́kàn mi pé, ah, ẹni tí màá bá fẹ́, ẹni tó dá Ọlọ́run mọ̀ ni màá fẹ́, tó jẹ́ pé kì í ṣe ẹni tó máa máa lù mí. So láti ìgbà yẹn ni mo ti decide pé ẹni tí màá fẹ́ o, ẹni tó jẹ́ pé ó máa jẹ́ ẹni tó mọ Kristi ni, tí ò jẹ́ pé ẹni tó máa máa ṣìwàwù tàbí tí ó máa mutí tàbí tí ó máa mu sìgá tàbí tó máa máa. So ìgbà tí mo dẹ̀ ti bá àwọn family mi sọ tán, ti sọ pé àwọn kọ́ ló máa bá mi gbé bẹ̀.
Bẹ́ẹ̀ni, since tó ti jẹ́ ẹni tó wù yín nìyẹn.
Pé wá ti mọ̀ pé àwọn náà lọ máa fẹ́, Olúwa á máa bá ẹ lọ, wàá ráàánú gbà. Ìgbà tí mo dẹ̀, tí mo tá ti fẹ́ra tá ti ṣe, mi ò ní ìṣòro. Ọlọ́run dẹ̀ wà pẹ̀lú wa, a rí àánú gbà.
Olúwa ṣeun.
Oh, bí ó ṣe rí.
Olúwa ṣeun.
A ò jà rí for one day.
Ah, for one day.
Kò sí ẹni tó bá èmi ìyàwó mi parí ìjà rí. Mi ò dẹ̀ gbé ọwọ́ mi sókè báyìí kí n fi kàn án rí pé ní ìbínú pé mo gbá ẹnu ẹ̀ tàbí gbá etí ẹ̀, kò ṣẹlẹ̀ rí.
Òwe tẹ̀yìn àgbà máa ń pa sà pé ahọ́n àti ẹnu pé kò sí bó ṣe lè rẹ́ tó wọ́n máa jà níjọ́ kan. Ṣé a fẹ́ sọ pé òwe yẹn kò fìdí múlẹ̀ ni?
Ó bẹ́ẹ̀ ló rí. Òwe yẹn fìdí múlẹ̀, kò sí arẹ́mọ́jà kan ò sí, ajẹmọ́ra ò sí.
Ẹ ṣeun sà.
Ṣùgbọ́n Bí ẹ, mo fẹ́ kẹ́ kíyèsí gbólóhùn kan nínú ìrìn àjò wa yìí pé tí ènìyàn bá ti ohun tí Paul sọ nínú ẹ̀písẹ́lì kejì rẹ̀ sí Kọ̀ríńtì lórí 5 ẹsẹ̀ 17 yẹn pé bí ènìyàn bá ti wà nínú Kristi, ó ti di ẹ̀dá tuntun. Kíyèsí, ohun àtijọ́ ti kọjá lọ, wọ́n ti di tuntun. Tó bá jẹ́ ìgbé ayé mi tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí mò ń gbé ni, a lè jà, a lè máa lora wa. Àwọn náà fúnra wọn, wọ́n ní nínú ìrírí àwọn ibi tó ti kọ́ṣẹ́, wọ́n bá yàn ò, ẹnìkan ló kọ́ṣẹ́ lọ́dọ̀ ẹ̀, ilé tán ti bí wọn, onírúurú làwọn rí ń bẹ̀. Bẹ́ẹ̀ gbọ́n wọn kan ṣe máa mú ìyàwó ẹ̀ tó máa fi irun orí fà á, tá wọlé, tá nà án. Làwọn náà ti ń gbàdúrà sí Ọlọ́run pé Olúwa ṣàánú mi o. Ẹni tó bá dá ọmọ tí ò ní yọ ológogoro, tí ò ní yọ ọlọ́tí, tí ò ní yọ lóní, òun ni kò yàn fáwọn. Àdúrà táwọn gbà lápá abẹ yẹn ó gbà, tèmi náà gbà. Èmi wá ní ìpinnu kan, bí kò sí ohun tó lè bí mi nínú, àtijọ́ mọ́ láàrin àwa méjèèjì. Tí nǹkan kan bá tọ́ bá ṣe kankan tó bá bí mi nínú, tí mo bá ń sọ̀rọ̀, ìyàwó mi máa dákẹ́ ni. Mo máa ń fi kọ́ ìjọ tá a bá dé ìrìn àjò gbé lọ́kọ láya. Lásẹ̀mílẹ̀ wa bí a ní family forum program tá a máa ń ṣe. Sà, táwọn náà bá bínú sí nǹkan kan tó ń rí bóyá mo ṣe kò tẹ́ wọn lọ́rùn, tó bá ń sọ̀rọ̀, èmi náà yé gbin. Mo máa, mi ò ní sọ̀rọ̀ o, mo máa dákẹ́ ni. Tó bá kíyèsí bóyá mo ṣe nǹkan kan tí ò tẹ́ wọn lọ́rùn, tó bá sọ̀rọ̀, mo máa dákẹ́ ni. Torí nígbà tá à ń ṣe courtship, mo pèdè kan fún wọn pé ohun tó máa mú mi síwọ́ mi lù wọ́n, Ọlọ́run ní jẹ́ ó ṣẹlẹ̀. Ṣùgbọ́n lọ́jọ́ tí mo bá ti síwọ́ lù ìyàwó tí mo fẹ́, ìpinnu mi ni o, láti mi ò mọ bí ẹ̀mí yẹn ṣe fi fún mi, ẹ̀mí ló fi fún mi bẹ́ẹ̀ pé ọjọ́ tí mo bá ti síwọ́ lù ìyàwó tí mo fẹ́ báyìí, ọjọ́ yẹn ni ìgbéyàwó yẹn parí. Kò sẹ́ni tó lè parí ìjà yẹn. So mo ti sọ yẹn fún wọn, àwọn ti gbọ́ pé mi ò gbọdọ̀, kò sí circumstance yẹn tó lè rí tí màá síwọ́ mi sókè nà ìyàwó mi. Ìgbà tọ́lọ́run máa wá tún ṣe tí gbogbo ẹ̀ tún máa rí bẹ́ẹ̀, late C.O. Adéyẹmí, àwọn ní ẹ̀sà odò, àwọn olùṣọ́àgùtàn tó wà lẹ́sà odò, àwọn ló so wá pọ̀ nígbéyàwó. Bàbá yẹn ní wàásù rẹ̀, ó pèdè kan lọ́jọ́ náà, bó ṣe sọ̀dẹ̀ yẹn báyìí, ìyàwó mi sì wo ojú mi pé bàbá yẹn ní ọjọ́ tí ọkùnrin bá síwọ́ lu ìyàwó rẹ̀, ó lọ́jọ́ náà ni wèrè rẹ̀ bẹ̀rẹ̀. Statement yẹn ó wà credited to late C.O. Adéyẹmí pé ọjọ́ tí ọkọ bá ti síwọ́ lu ìyàwó ẹ̀ báyìí, ọjọ́ yẹn ni wèrè rẹ̀ bẹ̀rẹ̀. Aya mi wojú mi pé bàbá ti sọ nǹkan kan tó jọ báyìí. So by the grace of God, nípa orí ọ̀fẹ́ Ọlọ́run o, late SMO Ọmọlé, ó jẹ́ àpọ́sítélì mi nígbà mo wà lẹ́nu iṣẹ́ ìjọba nílùú Ìbòkun. Ó ní ẹ lọ lé Dikin Ògúnwálé kẹ́ ẹ lọ kẹ́kọ̀ọ́. I was a deacon then. Mo ń teach ní LA Grammar School Ìbòkun tó ti di ìpínlẹ̀ lẹ́nu. District center yẹn bẹ́ẹ̀ mo ti worship for 7 years. Bẹ́ẹ̀ mo ti joyè alàgbà. Bàbá yẹn ní ẹ lọ kẹ́kọ̀ọ́ ńlé Dikin Ògúnwálé torí ìyàwó mi ò pè mí lórúkọ rí. And Ọlọ́run ṣáà wà pẹ̀lú wa ṣá, ohun tí mo lè sọ nìyẹn. Ọwọ́ Ọlọ́run wà nínú ìrìn àjò wa, ó jẹ́ kó rọ̀ wá lọ́rùn. Ó jẹ́ kó rọ̀ wá lọ́rùn.
Olúwa ṣeun. Ó ní èmi àti ọ̀rẹ́ mi kan tá a jọ ń sọ̀rọ̀, obìnrin ni. Ìgbà tó gbọ́ bí mo ṣe bá ìyàwó mi sọ̀rọ̀ tí mo lo ẹ fún, ó wá ní pé báwo mo ṣe máa máa lo ẹ fi bá ìyàwó mi sọ̀rọ̀. Mo ní ṣèbí ìyàwó mi ni. Ó ní no, ó máa ti wà boring jù, pé ó ló yẹ kí n máa lò fún un, kóun náà máa lo ó fún mi. Àṣé àwọn ọ̀rẹ́ tiẹ̀ náà ń bá a sọ níbi iṣẹ́ pé báwo ló ṣe máa máa lo ẹ fún ọkọ ẹ, ẹ ń ṣe bí àwọn bàbá arúgbó yẹn ni, kò yẹ kó máa lo ẹ fún ọkọ ẹ. Mo wá sọ fún ọ̀rẹ́ tèmi tó ń sọ fún mi yẹn pé obìnrin dẹ̀ ni. Mo wá sọ fún mo ní onígbàgbọ́ ni wá, À ń tẹ̀lé àwọn ọ̀rọ̀ nu Bíbélì. Kí ni Sarah pe ọkọ ẹ̀?
Olúwa.
Ṣé orúkọ ẹ̀ ló pè? Olúwa gan ló pè. Ó ṣe máa ní kí n máa lo ó fún ìyàwó mi torí ọ̀làjú tó wọlé dé. À ó nírọ́ o, tóun bá márì òun ò lè lo ẹ fọ́kàn òun o. Kíní ńgbà Ọlọ́run á máa mú un. Ọjọ́ orí àárín òun àtọkọ ẹ̀ gbọ̀rọ̀gbọ̀rọ̀ ni, kò lè lówó fún un. Ẹ ló wá padà lò mọ́ á bí léèrè níjọ́ kan pé à ṣé ó lo dẹ̀ ń lò fọ́kọ ẹ̀, ó wá rẹ́rìn. Mo ní, yàtọ̀ sí yẹn, ẹ má jẹ́ kí ọ̀làjú kó gba n tó dáa kúrò lọ́wọ́ wa. So nǹkan tí bàbá yẹn rí ńgbà yẹn tó fi ní kó lọ lé Dikin Ògún Wálé kó lọ kẹ́kọ̀ọ́.
Wálé.
Àwọn ẹ̀kọ́ yìí Ọlọ́run á jẹ́ káwa èwe ìsìn ká lè mú lò.
Àmín, àmín.
Mọ́mì, mo fẹ́ kẹ́ ẹ bá mi wo ọjọ́ kan tí inú yín dùn jù, ọjọ́ má lè gbàgbé kan. Mo mọ̀ pé ó máa pọ̀ o, ẹ kàn bá mi wo ẹyọ kan ńbẹ̀ àbí méjì ṣá. Ẹ kàn bá mi wo ẹyọ kan ńbẹ̀. Dádì náà, ẹ̀yin náà ẹ máa ro tiyín o.
Ọjọ́ inú mi dùn. Ọjọ́ tí inú mi dùn pọ̀.
Ẹ mú mọ̀, ẹ kàn bá mi wo kan nú ẹ̀, nǹkan tó ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn, nǹkan báyìí ló ṣẹlẹ̀.
Lọ́jọ́ ìgbéyàwó mi, inú mi dùn pé èmi náà mo bọ́ kúrò nínú àjàgà pé ẹni tí ò ní ọkọ, tí ò ní ọkọ, tí ò rí ọkọ fẹ́. Inú mi dùn pé èmi náà ṣe ohun tí obìnrin ń ṣe, pé mo kúrò nílé bàbá, èmi náà lọ sílé ọkọ. Inú mi dùn lọ́jọ́ yẹn pé mo rí àánú gidi gbà lọ́wọ́ Ọlọ́run.
Ẹ kí dádì tó sọ tiwọn, ẹ tún wá bá mi rò ó torí kò sí bí òòrùn ṣe mú tó, sánmọ̀ dúdú kò lè ṣaláì máa wà. Ẹ bá mi wo nǹkan kan náà tó ṣẹlẹ̀ tá a lè fi kẹ́kọ̀ọ́ àti bẹ́ẹ̀ ṣe irú àwọn bàbá àti màmá kan tí mo fọ̀rọ̀ wá lẹ́nu wò rí. Wọ́n ní ọjọ́ ìgbéyàwó àwọn, bínú èèyàn ṣe dùn tó lọ́jọ́ ìgbéyàwó tó dẹ̀ ń bọ̀, tó ń bọ̀ ńlé padà láti ibi tó ti lọ ṣèyàwó, gbogbo ẹrù àtàṣọ ìyàwó àti ń tọ́ fún wọn àtẹ̀bùn àtowó tó ń dì sínú mọ́tò dẹ̀, onímọ́tò dẹ̀ gbé gbogbo ẹ̀ lọ. So ńgbà tó máa délé, kò sí nǹkan kan tó rí mú délé. Ìyẹn lọ lára àwọn ọjọ́ Tó ṣú dẹ̀dẹ̀ fún wọn nìyẹn.
Ọjọ́ tí ọjọ́ mọ́ni gbàgbé.
So dáàdì, mo fẹ́ kẹ́yìn náà kẹ́ bá wo ọjọ́ ayọ̀ kan má lè gbàgbé nínú ọ̀pọ̀lọpọ̀ tó ti ṣẹlẹ̀.
Ah, ọjọ́ ayọ̀ pọ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Ọ̀kan pàtàkì nínú àwọn ọjọ́ ayọ̀ mi ni àwọn àkókò tí àwọn ọmọ mi lọ ilé ọkọ. In fact, ọjọ́ tí first born mi wed, ọjọ́ tí àkọ́bí mi ṣègbéyàwó, mo ní ayọ̀ púpọ̀ lọ́jọ́ náà pé Olúwa ó ṣé o. And so ọjọ́ ayọ̀ ó pọ̀. Like irú èrè tá a sọ ní family mi, èmi ni the first láti lọ sí university. So NCE, èmi ni the first nínú ọmọ tí bàbá mi bí to graduate as an NCE graduate, láti lọ sílé ìwé gíga university láti kàwé, èmi ni the first. So the two graduation ceremonies méjèèjì, ọjọ́ ayọ̀ ni fún mi.
Àbẹ́yìn ni àkọ́bí ló fà á?
Rárá, èmi kọ́ làkọ́bí. Ìyàwó méjì ní daddy mi ní. Màmá tèmi ní second wife. So àbígbẹ̀yìn first wife yẹn ó sì ju first born second wife lọ, kẹ́ lè mọ ibi tí margin ọjọ́ orí yẹn dé. So àwọn àkókò wọ̀nyẹn fún mi ní ayọ̀ púpọ̀, púpọ̀ gan. Ìgbà tí mo kọ èṣù àti ẹ̀ṣẹ̀ ayé àti ẹran ara sílẹ̀, tí mo jẹ́wọ́ Jésù lólúwa àti olùgbàlà, títí dọ̀la lọ́la, ayọ̀ mi máa ń kún tí mo bá ti rántí àwọn ìlàkọjá mi wọ̀nyẹn. Èmi náà ni mo wà báyìí tí mi ò ṣoògùn mọ́.
Tí mo lè lọ rìn àjò láì gbé nǹkan kan sára, tí mo lè pe orúkọ Jésù láì mú nǹkan mìíràn mọ́. Ah, ó mọ̀ fún mi ní ayọ̀ tí bá ti wá rántí àwọn ìṣípayá ìjọba ọ̀run tọ́lọ́run fún mi nípa ìrìn àjò eré ìje síjọba ọ̀run yìí, àwọn tó lọ́wọ́ bá mi sọ ń pa rẹ̀, ah, ó mọ máa yọ̀ mi kún pé mo jẹ́ ọ̀kan nínú àwọn tí Ọlọ́run yàn fẹ́. Ọlọ́run yàn mí fẹ́ gidigidi. Mo ti fìjọba ọ̀run mi bí ẹ̀ẹ̀mejì. So ó mọ jẹ́ káyọ̀ mi kún, ó sì jẹ́ kí n múra gidigidi sí iṣẹ́ ìsìn mi pé ibi tó Olúwa fi hàn mí yẹn kò yẹ kí n pàdánù bẹ̀, mo gbọ́dọ̀ débẹ̀. So ayọ̀ ńlá ni fún mi pé mo tiẹ̀ padà gbọ́ràn láti ṣiṣẹ́ Olúwa yìí. Ayọ̀ gidi ni.
Ẹ mọ́mì, ẹ jọ̀ọ́, ẹ bá ẹ ká lè kọ́ ẹ̀kọ́, torí gbogbo bá ṣe ń sọ látàárọ̀ ń sìn, káwọn ọ̀dọ́ sìn má rò pé bẹ́ẹ̀ náà ni gbogbo ẹ̀ ṣe máa rí, pé kò sọ́gbọ́n kí sọ́mọ̀ dúdú kan kó má wà. Ọjọ́ wo lẹ lè fi ṣe àlàyé àbí àkàwé pé nǹkan báyìí ṣẹlẹ̀ tó jẹ́ pé ó mú mi lọ́kàn, ó jẹ́ ọjọ́ ẹ̀dùn má lè gbàgbé, àti bí Olúwa ṣe bá yín yọ ẹ̀dùn ọkàn yìí kúrò?
Ọjọ́ tí mo ní ẹ̀dùn ọkàn tí ó mú mi lọ́kàn gan ni pé nínú ìgbéyàwó yìí, mo bí ọmọ tó ṣe aláìsí, ṣùgbọ́n mo wá torí pé mo ti dá Ọlọ́run mọ̀ pé tí Bíbélì sọ pé èèyàn ò lè gba gbáre ọjọ́ kan kó mọ́ gba ibi ọjọ́
kó mọ́ èèyàn lè gbáre kó mọ́ gba ibi ọjọ́ kan.
So ìyẹn jẹ́ ohun tó jẹ́ tó mú tó dùn mí ní ọkàn nígbà yẹn. But mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run léni pé Ọlọ́run tún ṣàánú fún mi. Kò jẹ́ kí wàhálà mi nílé ọkọ kò jẹ́ kó já sásán. Ó tún fún mi ní ọmọ míì. So fún ìdí èyí, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àánú tí mo rí gbà.
Ẹ ṣé mà, ẹ ṣé mà. Daddy, ǹjẹ́ ẹ̀yin náà tún ní tó yàtọ̀ sí tiwọn?
Ìrìn àjò ilé ayé yìí ó ṣe díẹ̀. Ọjọ́ tí tèmi tí ẹ̀ pọ̀ bí ohun tí mo là kọjá nínú ìrìn àjò mi kí n tó marry. Ọjọ́ kan wà tí mi ò lè gbàgbé. Ọjọ́ yẹn ni mo lọ sóko lálẹ́ tí mo dẹ̀gbẹ́ lọ, tí mo padà wálé tí mi ò rí nǹkan kan pa, tí mo dẹ̀ yáwó ọkọ̀ wá láti ilé ìwé. So ọjọ́ tí mi mo máa tà ní.
Nírètí pé tẹ bá dẹ̀ ti pẹran tẹ tà á, Ẹ dáwó tẹ yá padà.
Mo máa ta Mo máa tà ní. Àìmọye ìgbà mo mọ̀ ṣe bẹ́ẹ̀ yáwó wálé tí màá dẹ̀ lọ gbó tí màá pẹran gan. So ọjọ́ kan nìyẹn. Ah, ọjọ́ tó tún dà bẹ́ẹ̀ nínú iṣẹ́ Olúwa yìí, yàtọ̀ fún eléyìí táwọn sọ yẹn, ẹ mọ̀, inú dídùn ló máa ń mórí yá. Ìgbà tí inú èèyàn bá dùn, ẹ̀rín á pa ẹ̀kẹ́ bí ìwé òwe ti wí. Ṣùgbọ́n nígbà tí èèyàn bímọ tọmọ yẹn kú, á banújẹ́. Ṣùgbọ́n yàtọ̀ sí ti irú ọjọ́ bẹ́ẹ̀ yẹn nínú iṣẹ́ yìí, ọ̀pọ̀ ìgbà tí ó máa wù èèyàn láti ẹ̀ ti jẹun tí ò sí nǹkan kan. Ọjọ́ bẹ́ẹ̀ wà nínú ìrìnàjò wa. Ṣùgbọ́n àwa náà rèé lónìí. Irú ọjọ́ bíi tí ò sóúnjẹ tá a lè jẹ, ṣùgbọ́n tó jẹ́ pé a ní iṣu kékeré kan tá a wá gé sí mẹ́rin kéékèèké fún àwọn ọmọ wa, tí èmi àti ìránṣẹ́bìnrin yìí tí a jẹ nǹkan kan. Ọjọ́ yẹn mi ò lè gbàgbé nínú iṣẹ́ yìí. Ṣùgbọ́n ìgbà tí ilẹ̀ ọjọ́ kejì dẹ̀ máa mọ́, Ọlọ́run ṣe ìyanu rẹ̀ gẹ́gẹ́ bí ìṣe rẹ̀. So àwa náà rèé lénìí.
Mélòó ni ká kà nínú eyín Adépèlé? Ṣé ìgbà tá a fẹsẹ̀ rìn láti ìlú Ìjẹ̀ṣà lọ Iléṣà láti lọ ṣèpàdé ni? Àbí ìgbà tí òjò máa pa wá, tá a máa ṣiṣẹ́ lóko, ṣe gbogbo ẹ̀ nínú iṣẹ́ Olúwa yìí náà? Mélòó ni ká sọ? Ọjọ́ tí mo tún gba lẹ́tà pé wọ́n ní Olúwa sọ pé wọ́n sọ mí di alábòójútó tó gbé mi lọ Côte d'Ivoire. Ọjọ́ yẹn, kò, inú mi ò fi gbogbo ara dùn. Torí pé mo wò ó pé mi ò gbọ́ French. Orílẹ̀-èdè tẹ́ wá fẹ́ gbé mi lọ níbi mi ò débẹ̀ rí, mi ò dẹ̀ gbédè wọn. Bó mo ṣe fẹ́ lọ ṣiṣẹ́ yẹn. Ó dẹ́ mo wò pé mo máa fa àwọn ọmọ mi lẹ̀, fi gbogbo ẹ̀ lẹ̀. Ẹ so bọ̀ síbẹ̀. Olúwa tó sọ̀rọ̀ yẹn, ó bọlá fún un, ó ràn wá lọ́wọ́, ó dẹ̀ bá wa ṣiṣẹ́ yẹn láì gbédè orílẹ̀-èdè yẹn, a ṣàṣeyọrí ńbẹ̀.
Mo tiẹ̀ fẹ́ béèrè, kí ni àwọn ìrírí yín ní Côte d'Ivoire?
Ìrírí mi ní iṣẹ́ ìránṣẹ́ Côte d'Ivoire ó lágbára díẹ̀. Ìrírí pé one, a kò gbédè yẹn. So hostility ó wà látọ̀dọ̀ àwọn ènìyàn ibẹ̀ yẹn. Ṣùgbọ́n àwọn ọmọ wa kọ̀ọ̀kan bẹ̀ tí wọ́n gbọ́ Yorùbá, Olúwa lò wọ́n fún wa. Tá a bá fẹ́ jáde, àwọn ló máa ṣàtọ́kùn wa fẹ́ lọ ọjà. Àti gbọ́ èdè kankan. Èló ni sẹ̀kọ́mẹ̀ ní, èló ni ní French. Ṣùgbọ́n ìgbà tá a débẹ̀, àti mọ̀ tí ń jẹ́ sẹ̀kọ́mẹ̀ yẹn, àwọn ni ó mú wa lọ. A mọ̀ bóyá wọ́n fowó lé ọjà fún wa, bóyá wọ́n tún ń jẹun lára wa, kò yé wa, àmọ́ nǹkan kan. So bá a bá rí èèyàn tí ó mú wa jáde, a lè jáde. Ohun àkọ́kọ́ nìyẹn. Then àṣà àti ìṣe wọn lọ́hùn yẹn ó yàtọ̀ gédégédé sí torílẹ̀-èdè ń bí. Àṣà àti ìṣe wọn ń bẹ̀ ó burú jáì gan. So bí èèyàn ò bá jẹ́ ẹni tí Olúwa bá rán lọ bẹ̀ yẹn gangan, kó jẹ́ pé Olúwa ló rán lọ, ó lè sọ ìfojúsùn rẹ̀ nù. Nítorí àṣà wọn yàtọ̀ sí tiwa, ìbọ̀rìṣà lágbára ń bẹ. Èkejì, ìwà àgbèrè àti panṣágà ó pọ̀ lórílẹ̀-èdè wọn. Bí ìránṣẹ́ Ọlọ́run ò bá mọ ohun tó ń ṣe, ó lè kọsẹ̀. Ó lè kọsẹ̀. So àwọn ìrírí tó ṣe, ṣùgbọ́n Ọlọ́run mú wa lọ, a sì lọ láyọ̀, a sì padà láyọ̀.
Ọdún wo lẹ lọ? Ọdún wo lẹ padà?
A lọ ní ọjọ́ 13 oṣù karùn-ún 2015. Ìsọtẹ́lẹ̀ tó jáde pé Ògúnwálé ní kẹ́ ẹ rán lọ sí Côte d'Ivoire, kẹ́ ẹ sì fi Pastor D.B. Samuel ṣe wòlíì tẹ̀lé. Ọjọ́ 5 oṣù karùn-ún 2015 ní ìsọtẹ́lẹ̀ yẹn. Èmi náà wá gbéra láti Ṣógúnlẹ̀ tí mo wà ní ìpínlẹ̀ Òṣòdì ńgbà yẹn. Agbègbè Ṣógúnlẹ̀ mo jẹ́ àpọ́sítélì fúngbà náà ní abẹ́ ìpínlẹ̀ Òṣòdì. Mo wá lọ sí secretariat wa ní lọ́nà ní ọjọ́ 11 oṣù karùn-ún yẹn, ọjọ́ Monday, pé mo gbọ́ pé wọ́n ní transfer gbé mi lọ Côte d'Ivoire. Mo ní kí n wá béèrè ìrìn àjò bó bá ṣe máa ní bá ṣe máa ṣe. Wọ́n ní ọ̀dà, ó máa múra Côte d'Ivoire, pé ó máa lọ Côte d'Ivoire lọ́la ọjọ́ 12 oṣù karùn-ún. Àmọ́ ní ṣé ẹsẹ̀ la fẹ́ fi rìn ní ọ̀há o? Báwo lẹ ṣe fẹ́ ká rìn? Mi ò mú ẹsẹ̀ gbọ́ ní, mi ò dẹ̀ mi ní passport, mi ò ní kankan. Late PK Oyelaran, oní missionary committee secretary then. Baba Ele Ojo, missionary committee chairman then. By the grace of God, ọjọ́ 12 oṣù karùn-ún yẹn náà fi process passport mi tó dẹ̀ jáde. Ọjọ́ 13, which is Wednesday, oṣù karùn-ún 2015, aeroplane gbé wa. Èmi, Pastor D.B. Samuel àti late PK Oyelaran, ó di Côte d'Ivoire. Wọn ò tí ì ṣe passport fún àwọn ìyàwó wa àtọmọ wa. Wọ́n la lórí ọ̀fẹ́ ọmọ méjì ńgbà náà, ìyàwó mi àti ìyàwó bàbá Samuel. Wọ́n sì wà Nàìjíríà títí di ọjọ́ 10 oṣù keje 2015. So bíálẹ̀ oṣù 2 làwọn mọ̀mọ́ wa àti ìyàwó wa ti fi wà Nàìjíríà, tí èmi àti Pastor Samuel ti lọ sí orílẹ̀-èdè Côte d'Ivoire ṣáájú wọn. So ọjọ́ 12 oṣù keje 2015 yẹn ni late G.O. Olútọ́lá, who then was the Lọ́nà territorial chairman and the national president, òun òtòrí Olúwa sọ ní ìsọtẹ́lẹ̀ ọjọ́ karùn-ún yẹn oṣù karùn-ún pé òun fúnra wọn, àwọn fúnra wọn, bàbá yẹn fúnra rẹ̀ ní kó wá induct mi, kò gbọdọ̀ rán yàn wá. So late G.O. Olútọ́lá Fúnra rẹ̀ ló wá induct mi lọ́jọ́ 12 oṣù keje 2015 as field superintendent ní Côte d'Ivoire. So bí ìrìn àjò yẹn bó ṣe rí nìyẹn. So àwa kúrò ń bẹ̀ padà wá sí Nàìjíríà ní ọjọ́ 21 oṣù kẹsàn-án 2018, 21st of September 2018 ni mo tún padà land sí Nàìjíríà nínú ọgbà wa lọ́lọ́run dákẹ́tù.
So láti 2015 tẹ́ ẹ ti lọ yẹn, ẹ padà wálé rárá?
A wá fún convention ní 2015. A wá fún ìpéjọpọ̀ mímọ́ 2016. Ìpéjọpọ̀ mímọ́ 2017 a wá. A tún padà wá ní 2018 kó tó di pé transfer wa gbé wa gan.
Gbé yín padà wá sílé.
So ẹ̀ẹ̀mẹ́ta la wá sí Nàìjíríà.
Ok. Àwọn ta ni, ṣé ẹ̀yin ni alábòjútó àkọ́kọ́ níbẹ̀ ni?
Ah, wọ́n fún gẹ́gẹ́ bí record ti wí, èmi ni alábòójútó àkọ́kọ́ ní orílẹ̀-èdè Côte d'Ivoire according to their record, authentic. Ẹ o, àwọn mìíràn ti lọ ṣáájú mi o, ṣùgbọ́n ní pé ká kọ síbẹ̀ pé téèyàn bá lọ wo history wọn gan.
Àwọn yẹn ò lọ gẹ́gẹ́ bí alábòjútó.
Ah, o. Gẹ́gẹ́ bí record wọn ti sọ, bóyá láti bí gangan pé ẹ gbé jáde lọ gẹ́gẹ́ bí alábòójútó, mo dẹ̀ rò pé àwọn ohun tó fà á rèé, gbogbo àwọn tó lọ, kò sí ẹni tí wòlíì ìpínlẹ̀ tẹ̀lé lọ. Ṣèyẹn mú kí ìrìn àjò tèmi kó yàtọ̀. Wòlíì ìpínlẹ̀ tẹ̀lé mi lọ. Gbogbo àwọn baba tó ti lọ ṣáájú mi, kò sí ẹni tí wọ́n rán wòlíì tẹ̀lé lọ.
Wọn ò dẹ̀ ṣe, ṣé wọ́n ṣe induction bíi tiyín fún wọn?
Ah, mi ò ní lè sọ.
Sọ torí ẹ.
Mi ò ní lè sọ torí mi ò wà ń bẹ̀.
Torí àsọtẹ́lẹ̀ ó la gbogbo tí ó là á yẹ ó là á ó là á pé kán ṣe báyìí, kán ṣe báyìí.
Àsọtẹ́lẹ̀ la tèmi dáadáa. Ọjọ́ karùn-ún, mi ò tiẹ̀ ní gbàgbé ọjọ́ 5 oṣù karùn-ún 2015 ni.
Níbo ni àsọtẹ́lẹ̀ yẹn ti jáde sá?
Nínú ìpàdé àwọn baba ní council hall wa kan yìí náà ni. Tó ṣẹlẹ̀ ńgbà náà ni pé wọ́n ní ìṣòro díẹ̀ wà ní Côte d'Ivoire. Nítorí náà wọ́n fẹ́ gbàdúrà láti mọ ẹni tí wọ́n á rán lọ. Wọ́n wá sọ pé gbogbo àwa apọ́stélì ká lọ máa gbàdúrà ní National Temple Elders Room àti àwọn wòlíì ìpínlẹ̀ tó wà ní ìgboro Èkó àti àwọn baba tó súnmọ́ Ìbàdàn yìí, tó wà ní ìgboro Ìbàdàn yìí, tó ń wà ní Tó ń wá sÉkòó lọ́jọ́ náà lọ́hùn nínú National Temple Elders Room yẹn.
Tán lè wá sÉkòó.
Wọ́n wá yan alábòójútó méjì tí àwa apostoli àti area prophets. Alábòójútó méjì tó yàn lọ́jọ́ náà, late S.A. Ògúnjọbí and Pastor J.K. Ìbídàpọ̀. Àwọn baba tó kù, alábòójútó àti ìgbìmọ̀ aláṣẹ àyíká lọ́nà, wọ́n wà ní council, wọ́n ń gbàdúrà pé, "Olúwa, ta ni ìwọ fẹ́ rán lọ sí Côte d'Ivoire o?" Olúwa wá ti ẹnu N.O. Àwòjídé wa kan yìí sọ tẹ́lẹ̀ pé ẹ rán Ògúnwálé lọ gẹ́gẹ́ bí alábòójútó sí Côte d'Ivoire, kẹ́ sì rán olùṣọ́ àgùntàn D.B. Samuel gẹ́gẹ́ bí wòlíì láti tẹ̀lé lọ, excuse me, láti tẹ̀lé lọ. Bí sọtẹ́lẹ̀ ọjọ́ náà ṣe rí nìyẹn. Excuse me.
Ẹ pẹ̀lẹ́ sà.
Àkókò yẹn ni wọ́n ń ṣe ìsìnkú bàbá J.A. Alálàdé. Burial bàbá J.A. Alálàdé, ó clash pẹ̀lú Oṣòdì Area Women Movement Convention wa tí mo dẹ̀ jẹ́ man leader fún. So èmi ò lè wá fún burial àwọn yẹn bẹ́ẹ̀, mo wá fún wake service. So inú wake service yẹn ni bàbá ẹ̀nà Awójídé ti rí mi nígbà táwọn èèyàn kí mi pé, "Ah, Pásítọ̀ Ògúnwálé, ẹ kú oríire, ẹ kú oríire, ó ti di alábòójútó àti gbé ọ lọ Côte d'Ivoire." Ni bàbá Awójídé wá sọ pé, "Àá, ìrẹ ni Olúwa rán lọ Côte d'Ivoire. Bàbá wa gbàdúrà fún mi, wọ́n súre fún mi, Olúwa bá ọ ṣiṣẹ́ o." Ah, àbí mi ò rí nǹkan? Olúwa sọ pé táwọn ò bá wí, táwọn ò bá sọ, àwọn máa kú. Àwọn náà dẹ̀ wá sọ f'Olúwa pé mi ò fẹ́ kú o, mi ò fẹ́ kú o, mo yá a sọ. Àti ẹ̀ ronú pé ká rán wòlíì, ká gbàdúrà fún wòlíì. Olúwa wá sọ pé DB Samuel ní ká rán tẹ̀lé ọ. Bàbá Wójídé no fúnra wọn ló sọ live and direct fún mi níbi wake service òkú bàbá lè jẹ́ Alálàdé. And so Olúwa dẹ̀ tẹ̀lé wa lọ́tọ̀ọ̀tọ̀.
Kì í ṣe pé ẹ̀yin gan tẹ̀ wà nínú ìpéjọpọ̀ tó ń àsọtẹ́lẹ̀ yẹn ti jáde.
Rárá o, A sí ń bí ò sí ń bẹ̀ o.
All apostles and area prophets.
Bàbá tó dẹ̀ sọ tẹ́lẹ̀ gan ò mọ̀ pé ẹ̀yin ni.
Mi ò mọ̀ mí rí. Mo ò mọ̀ mí rí. Àtọ́ àtọ́. Ìgbà táwọn èèyàn kí mi pé kú oríire, ah, Olúwa bọ́ ṣiṣẹ́, wọ́n sọ pé ah.
Kí ló wáá fà á tí inú yín fi kọ́kọ́ bàjẹ́ ńgbà tẹ́ gbọ́ Côte d'Ivoire?
Ẹ mọ̀ pé ibi téèyàn ò dé rí lórílẹ̀‐èdè mìíràn, tí mi ò tún gbèdé wọn,
Èdè.
tí mi ò ní fámìlì sí, tí ì ṣe pé nǹkan kan lè ṣẹlẹ̀, mo lè rẹ́nìkan tọ̀ lọ pé ṣe báyìí fún mi. Á ó pé ah ah, ó ká mi lára pé bó o ní Olúwa mo ṣe fẹ́ rìn. But Ọlọ́run fúnra rẹ̀ ó jẹ́rìí ara ẹ̀. Ó jẹ́rìí ara ẹ̀. Ó jẹ́rìí ara ẹ̀.
Olúwa ṣeun. Báwo wá ni iṣẹ́ ìránṣẹ́ tí wọ́n gbé yín lọ, torí ẹ ní rògbòdìyàn àbí nǹkan kan ṣẹlẹ̀ lọ?
Ní tí Olúwa gbé wa lọ sí náà, ó ṣàṣepé ẹ̀.
Olúwa ṣeun.
Olúwa ṣàṣeyọrí, àlàáfíà wọ bẹ́ẹ̀. Gbogbo àwọn tó ti sá lọ, tó ti túká lọ, Ọlọ́run kó wọn jọ. Ìjọ Ọlọ́run dúró padà, àlàáfíà sì jọba. Gbogbo àkókò ọdún 3 àti oṣù 4 tá a lò ń bẹ̀, àlàáfíà náà ló sì wà.
Olúwa ṣeun. So mọ́mì, báwo lẹ̀yin náà ṣe gbà ńgbà tẹ́ gbọ́ pé ẹ̀ ń lọ Côte d'Ivoire, àti pé àwọn dáàdì tó ti wá kọ́kọ́ lọ, wọ́n fi ẹ̀yin lẹ̀ sí Nàìjíríà ń bí, báwo ló ṣe rí lára yín?
Mo fàyọ̀ gbà. Kò sí tí mo fẹ́ ṣe nígbà tí ó jẹ́ pé Ọlọ́run ló pè wá pé ká lọ ṣiṣẹ́ ìránṣẹ́.
Ẹ ti gbà pé iṣẹ́ ìránṣẹ́ náà ni.
A lọ, a fàyọ̀ gbà, a sì ṣiṣẹ́ ìránṣẹ́ náà, a sì ṣàṣeyọrí.
Olúwa ṣeun.
Ìgbà tá à ń lọ náà, Olúwa bá wa lọ. Ìgbà tá a sì tún parí iṣẹ́ ìránṣẹ́ wa, Ọlọ́run sì tún darí wa wálé láyọ̀ àtàlàáfíà, kò jẹ́ kí ẹ̀mí ẹnì kankan kó bọ́ sọnù.
Olúwa ṣeun.
Ó bá wa ṣe.
So báwo wá ni ẹ ṣe, báwo lẹ ṣe, mi fẹ́ sọ, mi mọ Yorùbá ẹ cope ní Côte d'Ivoire?
Cope. Àwọn ohun tó ṣẹlẹ̀ ni pé àwọn Yorùbá wà ń bẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àwọn tó gbọ́ Yorùbá wà ń bẹ̀, àwọn tó dẹ̀ gbọ́ English náà wà ń bẹ̀. So àwọn yẹn, àwọn tá a sì gbédè wọn náà, wọ́n darapọ̀ mọ́ wa láti ṣe iṣẹ́ because
Táwa bá sọ Yorùbá, ẹni tó gbọ́ Yorùbá tó máa túmọ̀ ẹ̀ sí èdè Faransé
táwa bá sọ Yorùbá,
fún wọn.
Ó wà. Bá a bá sọ Gẹ̀ẹ́sì, ẹni tó gbọ́ Gẹ̀ẹ́sì tó máa túmọ̀ ẹ̀ sí Faransé ó wà. Ó jẹ́ kó rọrùn.
Ó jẹ́ kó rọrùn.
So ibikíbi tá a bá máa lọ, wọ́n máa mú interpreter lọ́wọ́ tẹ̀lé wa lọ. Bí ìrìnàjò yẹn bó ṣe rí nìyẹn.
Ó dáa.
Because àwọn ibì kan wà níbẹ̀ tó ṣe pé kò sí ẹ̀yà Yorùbá, tó jẹ́ pé àwọn ọmọ orílẹ̀-èdè yẹn ní Ivorians náà ni. So táwa bá wá ń lọ, wọ́n gbọ́dọ̀ mú ẹni tí ó gbọ́ èdè lọ́wọ́.
Wọn.
Àwọn kan wà tó jẹ́ pé wọn ò gbọ́ English rárá.
Wọn ò sì gbọ́ Yorùbá.
Wọn ò sì gbọ́ Yorùbá.
Bẹ́ẹ̀ni.
So wọ́n á láti mú ẹni tí ó gbọ́ English àti Yorùbá tẹ̀lé wa tá a bá ti ń lọ.
Òótọ́ ni, torí èmi náà láǹfààní àti lọ ní ọdún tó kọjá yìí nígbà tí bàbá Wúyẹ̀ lọ síbẹ̀, mo tẹ̀lé wọn lọ síbẹ̀. Mo rí pé bó ẹ ṣe ṣàlàyé bẹ́ẹ̀ gẹ́lẹ́ ló ṣe rí.
Bó ṣe rí nìyẹn.
Àwọn kan wà tó hàn tẹ̀ gbọ́ òyìnbó, tó hàn gbọ́ Yorùbá rárá. Àwọn kọ̀ọ̀kan wà tó gbọ́ Yorùbá díẹ̀ díẹ̀ díẹ̀. Àwọn kan náà gbọ́ òyìnbó díẹ̀ díẹ̀ díẹ̀.
Yorùbá wọn gan tó ti gbọ́.
Ní tí mo dẹ̀ tún ṣàkíyèsí lọ́dọ̀ àwọn ará Faransé yìí ní Côte d'Ivoire ni pé wọ́n ní ìfẹ́, wọ́n nífẹ̀ẹ́, wọ́n mọ àlejò ṣe, wọ́n gbani lálejò, wọ́n gbìyànjú, wọ́n gbìyànjú. Àwa náà ẹ jẹ́ kí a mọ bá ṣe máa gba èèyàn lálejò. Àlejò náà ni bàbá gbà nígbà yẹn tó fi ìdí fífẹ́ mọ́mì múlẹ̀ fún wọn. Àlejò ni. So ẹ jẹ́ káwa náà ká lawọ́ fún àlejò ní ṣíṣe. Dádì, ibi tá a tẹ́ ẹ ti bá ọ̀rọ̀ dé bí ọ̀rọ̀ Côte d'Ivoire, òun ni ti àwọn ìrírí ìlàkọjá. So mo fẹ́ kẹ́ ẹ tún bá wa wò pàápàá nínú iṣẹ́ ìránṣẹ́ yìí náà, àwọn ìrírí, àwọn ìlàkọjá tí ẹ là kọjá sà.
Nínú iṣẹ́ Olúwa ìrírí pọ̀. Ọlọ́run kó ràn wá lọ́wọ́. Ó ní ẹ̀rù nínú ìjà lóde. Iṣẹ́ Olúwa ó pè fún pé èèyàn ó lè faradà inúnibíni àti ìpọ́njú.
Bíbélì ti wí pé nínú ọ̀pọ̀lọpọ̀ ìpọ́njú la máa dé ìjọba ọ̀run. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ náà ni iṣẹ́ Olúwa ṣe rí. Bí èèyàn ò bá, bí ìpè ò bá dájú, èèyàn ò ní lè ṣiṣẹ́ Olúwa ní the Apostolic lọ́nà territory. But tí ìpè bá dájú, tí ẹni yẹn dẹ̀ mọ ohun tó ń ṣe, á ṣe, á dẹ̀ ṣàṣeyọrí. Àwọn ìrírí pọ̀, ọ̀pọ̀ ìgbà èèyàn lè bá ìlàkọjá pàdé lọ́dọ̀ ọmọ ìjọ gan. Ìgbà táwa jẹ́ ọmọ ìjọ, a ní ìbẹ̀rù Ọlọ́run, ohun tí àwọn bàbá wa bá sọ, a máa gbọ́, a máa pọnmi sí mission láti inú kànga, a fàbí kó tó di pé omi ẹ̀rọ dé, a ṣe páìpù sí mission. A máa bá pásítọ̀ wa lọ sóko, a máa gbin ẹ̀bù, a máa bá wọn sáko, a máa bá wọn kọ́kó. Irú èmi báyìí tí mo bá pẹran, kò sí pásítọ̀ tó pásítọ̀ mi rí tí ò tó lè sọ̀rọ̀ mi ní burúkú. Àwọn tó sì wà láyé sì wà. Mo láwọn tó pásítọ̀ mi rí tó ti di alábòójútó ń sìn. Kò sí ẹni tó lè sọ̀rọ̀ mi ní burúkú torí wọ́n bí mo ṣe ṣe. And so, but nísinsìnyí, ìfẹ́ ọ̀pọ̀lọpọ̀ ti di tútù. Ọ̀làjú ti dé, àwọn nǹkan kò rí bí tìgbà kan mọ́. Ọlá tí àwọn ọmọ ìjọ ń fún àwọn ìránṣẹ́ Ọlọ́run gbà kan, ọlá yẹn ò ṣe bẹ́ẹ̀ gbogbo ara pọ̀ mọ́ báyìí. So, ó fẹ́ mú kí iṣẹ́ òun ó fẹ́ dà bákan. Ṣùgbọ́n tí èèyàn bá mọ ohun tó ń ṣe síbẹ̀, Ọlọ́run tó pe ni kì í fìyà jẹ ni. So bó ṣe rí ni àwọn ìlàkọjá ó lè wà lọ́mọ ìjọ ní àárín olóyè ńgbà mìíràn, ojúgbà ẹni, ẹni tó ń ṣaṣáájú fún èèyàn, ó lè oríṣiríṣi ní ìlàkọjá ní pélepéle. But tí èèyàn bá, tí ìpè bá ti dájú, tí èèyàn dẹ̀ mọ ohun tó ń ṣe, àti kàánú Ọlọ́run, ó ní ká kọ́ bá ti ń bá àtẹni tó rorò, àtẹni tó tutù, ká mọ bá ṣe ń bá wọn lò. Nínú ìwé Pétérù nìyẹn wà. So with that, ó ràn mí lọ́wọ́ nínú iṣẹ́ ọ̀hún títí dàkókò yìí. Kò tí ì jẹ́ kí kankan kó dìde sí mi kó sì borí mi. So ó jẹ́ bí.
Olúwa ṣeun, Olúwa ṣeun. Ẹ mọ́mì, ẹ máa bá mi gba àwọn ìyàwó ìránṣẹ́ Ọlọ́run ní ìyànjú. Ṣùgbọ́n kó tó dìgbà yẹn, kó tó di pé máa gbà wọ́n yànjú, mo fẹ́ kẹ́ bá mi wo ẹsẹ̀ Bíbélì kan tẹ́ ẹ fẹ́ràn jù àti orin kan tẹ́ ẹ fẹ́ràn jù. Ó lè jẹ́ orin inú ìwé, ó lè jẹ́ orin àgbélẹ̀kọ, bóyá orin táwọn máa ń kọ ni. Àmọ́ orin kan tẹ́ ẹ fẹ́ràn jù tó jẹ́ pé ó fẹ́ lè má sí ọjọ́ kan tẹ́ ẹ̀ ní kọ orin yẹn. Mo fẹ́ kẹ́ bá mi wo orin yẹn àtẹsẹ̀ Bíbélì kan tẹ́ ẹ fẹ́ràn jù. Ó dẹ̀ lè jẹ́ ìtàn nínú Bíbélì.
Orin tí mo fẹ́ràn jù nínú Bíbélì àbí nínú ìwé orin ni Bàbá kí ni mo lè fún ọ fún ọ̀pọ̀ àánú rẹ̀, oore ọ̀fẹ́ ojoojúmọ́, ìsinmi fọ́kàn mi.
Ìyẹn orin 161, 59.
Orin 59. Bàbá kí ni mo lè fún ọ fún ọ̀pọ̀ àánú rẹ̀, oore ọ̀fẹ́ ojoojúmọ́, ìsinmi fọ́kàn mi.
Ìsinmi Ọlọ́run á túbọ̀ máa pọ̀ sí nínú ayé wa. Ẹ ó yẹ bá mi wo ẹsẹ̀ Bíbélì kan àbí ìtànú Bíbélì kan tẹ́ ẹ fẹ́ràn.
Mo fẹ́ràn Psalm 27. Olúwa ni ìmọ́lẹ̀ mi àti ìgbàlà mi. Ta ni èmi ó bẹ̀rù? Olúwa ni agbára ẹ̀mí mi, àyà ta ni yóò fò mí? Nígbà tí àwọn ọ̀tá mi àti àwọn abínúkún mi súnmọ́ mi láti jẹ ẹran ara mi, wọ́n kọsẹ̀, wọ́n sì ṣubú. Bí ogun tilẹ̀ dúró tì mí, àyà mi kì yóò fò. Bí ogun tilẹ̀ dìde sí mi, nínú èyí ni ọkàn mi yóò le.
Ẹ ṣé gan ni mà. Ẹ̀yin náà ti gbọ́ báyìí, ẹ̀yin aráalé. Ẹ ti rí àwọn ibi tí àwọn ẹsẹ̀ Bíbélì tí mọ́mì kà. Ẹ jẹ́ ká fi gbogbo àwọn kinní yìí ká fi sí ọkàn wa. Ọlọ́run á sì túbọ̀ máa jà sí i, á máa ràn wá lọ́wọ́. Ẹ ṣé gan ni mà. Ẹ dádì sà.
Yes sir, atọ́kùn.
Orin tẹ́yin náà nífẹ̀ẹ́ sí àti ẹsẹ̀ Bíbélì tẹ́ ẹ máa tó máa yá yín lára láti tọ́ka sí, bóyá ẹ fẹ́ wàásù ni o àbẹ fẹ́ gbani níyànjú.
Orin tí mo fẹ́ràn pọ̀ nínú ìwé orin wa ní ti Ìràpadà. Tí wọ́n bá dẹ̀ tún sọ̀rọ̀ pé kéèyàn kọrin nínú bí orin ègbè nǹkan kan náà, àwọn orin wà tí mo fẹ́ràn. Nínú ìwé orin Ìràpadà, mo fẹ́ràn orin 427 yẹn. Kàbùkún rẹ nígbà tí ìgbé ayé yìí bá yí lù ọ́, tó dàbí ẹni pé gbogbo rẹ̀ pin, kàbùkún rẹ sì rò wọ́n lọ́kọ̀ọ̀kan, wàá sì rí i pé iṣẹ́ Olúwa yóò jẹ́ ìyanu fún ọ. And so 427 yẹn, ó jẹ́ orin tí mo like ẹ̀.
So ẹsẹ̀ Bíbélì sà.
Ah, ẹsẹ̀ Bíbélì tí mo fẹ́ràn, Ẹ̀písítélì kejì tí Paul kọ sí Tímótì orí 1 ẹsẹ̀ 12 tó sọ pé èmi mọ ẹni tí mo gbàgbọ́, ó sì dá mi lójú pé ohunkóhun tí mo fi lé lọ́wọ́ ó lè pa á mọ́ títí di ọjọ́ òní. Ọ̀kan nínú àwọn ẹsẹ̀ Bíbélì tí mo like nìyẹn. Then Númérì orí 23 ẹsẹ̀ 19, Ọlọ́run kì í ṣe ènìyàn tó fi máa ṣèké tàbí tá sọ̀rọ̀ tí ò ní ṣe. Ohun tó mú mi like ẹsẹ̀ yẹn ni pé tí ènìyàn bá jẹ́ ẹni tí Ọlọ́run pè bó ti pè wá yìí, tó sì dúró lórí àṣẹ ìpè yẹn tí ò dalẹ̀ Ọlọ́run, kò sí ní tí Ọlọ́run sọ nípa rẹ̀ tí ò ní múṣẹ. Tó bá ti sọ Ọlọ́run ló wí, yóò wá sí ìmúṣẹ dandan.
Gan ni sà. Ẹ mọ́mì, ní kúkúrú jùlọ, àmọ̀ràn tí mo ní kẹ́ bá mi gba àwọn ìyàwó ìránṣẹ́ Ọlọ́run nípa bí wọ́n ṣe lè ran ọkọ wọn lọ́wọ́ nínú iṣẹ́ ìránṣẹ́.
Ìmọ̀ràn pọ̀. Àwa gẹ́gẹ́ bí mọ̀mọ́, a gbọ́dọ̀ ní ìforítì lẹ́nu iṣẹ́ ìránṣẹ́. A gbọ́dọ̀ ní ìfaradà lẹ́nu iṣẹ́ ìránṣẹ́. A dẹ̀ gbọ́dọ̀ jẹ́ ẹni tó ń gbàdúrà. Ká dẹ̀ tún jẹ́ ẹni tó máa fi àdúrà ran àwọn ọkọ wa lọ́wọ́, nítorí pé nígbà tí àwọn ọkọ wa wà là ń jẹ́ mọ̀mọ́. Tí àwọn ọkọ bá ti kọjá lọ, tí a gbàdúrà, tá a fi àdúrà ti iṣẹ́ ìránṣẹ́ wọn lẹ́yìn, tí wọ́n sì fi bẹ́ẹ̀ tí wọ́n lọ, àwa náà a ní kò sẹ́ni tó máa máa gbé wa ga gẹ̀gẹ̀gẹ̀ bí wọ́n ṣe ń gbé wa nígbà tí àwọn bàbá ṣì wà. Nítorí ìdí èyí, àwa mọ̀mọ́, ẹ jẹ́ ká jẹ́ ẹni tó ní ìfaradà, tó sì tún ní ìforítì, tó sì tún fi àdúrà ran àwọn bàbá wa lọ́wọ́, tá a sì tún máa fi àdúrà ti iṣẹ́ ìránṣẹ́ náà lẹ́yìn, ká lè máa tẹ̀síwájú. Agbára tá ò fi máa ṣe èyí, Olúwa kó fi fún wa.
Àmín. Ẹ ṣeun gan ni lọ́pọ̀lọpọ̀. Ẹ á níyìn ni a ó fi àdàgbà ètò rọ̀ sí. Ohun ni ká jẹran pẹ́ lẹ́nu, ṣùgbọ́n ò fa ọ̀nà fún òun ni ò gbà. A ní láti ṣe gáfárà lórí ètò kí ètò mìíràn kó lè wọlé. Gẹ́gẹ́ bí a dẹ̀ ti ṣe máa ń sọ, ẹ̀yin ará ilé, a nílò ìrànlọ́wọ́. A fẹ́ kẹ́ wá bá wa dòwò pọ̀. A fẹ́ onígbọ̀wọ́ fún ètò yìí kí ó lè tẹ̀síwájú, ká lè túbọ̀ máa mú ètò yìí wá sí ojú ìwòran yín. So ẹ jọ̀wọ́, ẹ bá wa dòwò pọ̀. Ohunkóhun tẹ́ bá fẹ́ ká bá yín gbé fún, ká fi hàn fún àwọn aráalé, à á ṣe àfihàn ẹ̀ ní owó píníṣín tí ò ní ní lára. Ẹ̀rọ móhùnmáwòrán tó wà lójú àwòrán yín, ẹ pè wá, a ó bá yín sọ̀rọ̀, tàbí kẹ́ wá sí olú ilé iṣẹ́ wa ní lọ́nà l'Ékòó ní The Apostolic Church National Headquarter, ẹ bá wa ń bẹ̀. Ó máa wùn wá ká bá yín dòwò pọ̀, ká bá yín polówó ọjà yín, ká bá yín gbé ohun tẹ́ bá ń ṣe, ká bá yín gbé sí afẹ́fẹ́. Olúwa yóò túbọ̀ máa ràn wá lọ́wọ́. Níhìn yìí, a fẹ́ dúpẹ́ lọ́wọ́ òun bàbá wa àti òun màmá wa tí wọ́n gbà wá lálejò. A dúpẹ́ pé ẹ ṣeun gan lọ́pọ̀lọpọ̀ sà àti mà.
Olúwa ṣeun o, atọ́kùn.
Àgbà yín á túbọ̀ dalẹ̀ fún wa.
Àmín, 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 àmín,
Ẹ ní di àgbàyà. Gbogbo ohun tó ń dùn yín nínú, Ọlọ́run ò ní jẹ́ kí kankan bàjẹ́ nínú ẹ̀.
Àmín.
Ọlọ́run ti gbé yín sókè, ọ̀tá ò ní fà yín wálẹ̀.
Àmín.
Gbogbo ohun tó lè jẹ́ àṣìṣe tàbí ẹ̀ṣẹ̀ tó lè mú ìjìyà wá, Ọlọ́run á bá wa foríjì wá.
Àmín.
Ẹ ṣé gan ni lọ́pọ̀lọpọ̀ sà.
Ẹ ṣé.
Àti mà.
Jésù ṣeun.
Atọ́kùn, ẹ ṣé o, ẹ kú dìde o.
Yes sir. Ẹ̀yin aráalé, a ò rí jù báyìí lọ. Títí ọjọ́ 8 tá ò tún máa mú àwọn àgbàlagbà mìíràn jàǹkànjàǹkàn wá fún yín láti fi kẹ́kọ̀ọ́. Orúkọ mi ò yàtọ̀, Adúródọlá Ṣeun Timothy, ọmọ bàbá àpọ́stélì. Títí ọjọ́ 8, mo wí pé ire o.
Ìrìn àjò sọ́run ò rọrùn, ẹ̀mí mímọ́ jẹ́ n mórí délé. Ìrìn àjò sọ́run ò jìn o, bàbá mi máa má jẹ́ n kú sọ́nà o bí àjọ.
Ìrìn àjò sọ́run